Ó dojú ẹ̀, àjọ EFCC ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba Ọ̀sùn o.
Aláròye máa wí o.
Gómìnà Adémọlá Adeleke ti ké gbàjarè pé àjọ EFCC ti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀, Adeleke ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ First Bank ni wọ́n ta òun lólobó nípa lẹ́tà kan tí àjọ EFCC kọ pé kí wọ́n dí ẹnu àsùnwọ̀n náà. Adeleke ṣàlàyé pé ìgbésẹ̀ tuntun tí àwọn tó ń ní ìjọba òun lára òun gbé jẹ́ kàyééfì fóun nítorí wọn kò gba àṣẹ kankan láti kóòtù lórí rẹ̀. Ó ké sí alága àjọ EFCC láti jáde síta sọ fún gbogbo àgbáyé ìdí tó fi kọ lẹ́tà pé kí First Bank gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó tíjọba fi ń sanwó oṣù àwọn òṣìṣẹ́ àtàwọn owó míì. Bákan náà ló ní ìjọba yóò lọ sí kóòtù láti pe ìgbésẹ̀ náà níjà nítorí kò sí àjọ kankan tó lágbára láti gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba ìpínlẹ̀ láì ṣe pé wọ́n gba àṣẹ ilé-ẹjọ́. Nínú lẹ́tà kan tí Aláròye rí, alákòóso fún ẹ̀ka ìwádìí ní àjọ EFCC ACE Adenike S. Babalọ́lá ló fọwọ́ síwèé ọ̀hún. Ó rọ alákòóso àgbà fún First Bank làbújá láti gbé àkọlé "Post No Debit" lé orí àkáǹtì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́tà ọ̀hún tó ní déètì ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí ní Babalọ́lá sọ pé kò ṣẹ̀yìn ìwé ẹ̀sùn kan tí wọ́n gbà lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún yìí. EFCC gbé ọ̀rọ̀ náà lé ohun tó wà nínú abala kìíní àti ìkejì òfin 28 ìwé òfin àjọ EFCC ti ọdún 2004 àti èyí tó ń gbógun ti ìwà ìpàsípààyọ owó nínú ìwé òfin EFCC ti ọdún 2022. Ṣáájú ni kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lọ́sùn, Olúọmọ Kọ́lápọ̀ Álímì, ti sọ pé àwọn ń gbọ́ àhesọ kan pé àjọ EFCC fẹ́ gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba. Ó ní èròǹgbà wọn ni láti ká ìjọba lápá kò nínú àwọn iṣẹ́ ìdàgbàsókè oríṣiríṣiì tó ń lọ lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.